Tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá náà àti gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a sọ pé wọ́n jẹ́ 124,313 tí wọ́n òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
A gbọ́dọ̀ múnú ẹ̀dá tó dá, ìbá jẹ́ màlẹ́kà Ọlọ́run, ìbá jẹ́ àlìjànú gbàǹgbà kan, ìbá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run kan.
سبحان ربك رب العزة عما يصفون.
لله رب العالمين. آمين.
Tọ́ wọ́n ní àpapọ̀ wa á ké gbogbo àwọn àfáà tí wọ́n bẹ níkàlẹ̀. Ala ali Muhammadin wa sallim tí wọ́n fi délẹ̀. Gbogbo wa ní kí á nìkan máa ṣe Allahumma salli ala Allahumma salli ala Muhammadin wa sallim.
اللهم صل على محمد وسلم. على محمد وسلم. محمد وسلم. اللهم صل
وسلم. Allahumma salli ala Muhammadin wa sallim.
اللهم صل وسلام على المرسلين.
والحمد
لله رب العالمين.
Káwí pé Allahu yaghfiru. Ọlọ́run kò foríjì wọ́n. Ọlọ́run gbé bàbá dìde. Lillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Kárí pé a dá padà o.
Alhamdulillah. Bàbá wa ìmọ̀mọ́ ti bá wa darí ètò fìdáhùn yẹn pẹ̀lú ahọ́n wọn. Èyí tí aláàjì wa ṣe fún wa. A kí ìwọlé bàbá wa Kogi àti Kwara, bàbá wa Alhaji Sheikh Dawud fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Màá sáré ṣe àfihàn kalẹ̀. Bàbá wa ìmọ̀mọ́ àgbà ilẹ̀ Ìbàdàn ní Gíláàdì máa bàbá Ọ̀yọ́. Igbákejì wọn nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ṣe wọ́n nígbà yìí, àwọn ni òkè kó kalẹ̀. Ògbómọ̀ṣọ́, ẹ dìde kí gbogbo ayé rí takbir.
Allahu akbar.
Ìmáàmù àgbà ní Ìṣẹ́yìn, wọ́n wà ń bí ẹni state, ẹ dìde kí gbogbo ayé rí takbir. Mufti gbogbo Ogun State and Alfas ní gbogbo ilẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé inú ilé làwọn wà, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣàfihàn wọn gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá. Bàbá wa pẹ̀sọ́rí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n wà jà, tí wọ́n mọ̀ pé ẹni rere ni wọ́n, ọmọ Ìbàdàn ni wọ́n, ṣùgbọ́n àwọn ni wọ́n ń dá bí ẹnu tí wọ́n rọ̀ bí òwe. Alájọ Sùràjìdé Àkàndé Asukúnẹ́sùlá, ẹ̀dẹ̀dẹ̀ kí a. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin afá àtẹwà ń bì.
Ìbáàdì wọ̀mí ní àmàsáàtì òkúrò bí àǹsílì ọba
Allah.
Ẹlẹ́dàá.
Allah.
Gbogbo nǹkan yòókù tí ń bẹ láyé àtọ̀ tó fi mọ́ àwọn mọ̀lẹ́kà àti gbogbo tí 600,000 yẹn lé ẹgbàájì. Ọlọ́run tí í ṣe ayé àti ọ̀run, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà wájú wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni bàbá imam ní ó kàn tá a máa bá àwọn èèyàn sọ. Rasatul Anbiya. Ànábì ní
Sallallahu alaihi wasallam.
tẹ́ ẹ bá fẹ́ mọ àwọn àròlé àwọn òjíṣẹ́.
Inú wa dùn láti ṣe ayẹyẹ ọjọ́ kẹjọ òkú bàbá wa lọ́jọ́ tèmi. Bàbá jẹ́ ẹni tó Ọlọ́run kẹ́ púpọ̀. Ọlọ́run fi ìwà ìrẹ̀lẹ̀, ọgbọ́n orí àti ìkóra ẹni mọ́ra, Ọlọ́run fi kẹ́ wọn. Ìyẹn ni wọ́n lò tí wọ́n fi ṣe ọba lórí Ìbàdàn fún odidi ọdún 8 tí kò sí wàhálà ní ilẹ̀ Ìbàdàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fa arú bàbá. Iwájú tó dojúkọ kó má dẹ́rù bà wọ́n, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má dàrú. Ọlọ́run á jogún ọba míì fún wa, tẹ́kọ̀ọ́ náà á jọba lálàáfíà, ọba olóríire. A dúpẹ́.
John Oyetola Bọ́lárìnwá Olúbíyì kejì, Onígbòho tilẹ̀ Ìgbòho, Ajagungbadé àkọ́kọ́.
Ní ṣókí, ṣẹlẹ̀ bá wa sọ ní Yorùbá ìkẹtẹ́ sọ déédéé
Mo sọ yí pé Olúbàdàn ọba dáadáa ni, òun lọ́ba àkọ́kọ́ tó wá sí Òkè Ògùn area. Fúdìí eléyìí ni gbogbo àwa aṣojú tá a wá láti Òkè Ògùn yìí láti wá bá wọn kẹ́dùn yìí pé ilẹ̀ Ìbàdàn sọ ọba ńláńlá nù, ọba àkọ́kọ́ tó jẹ́ pé ọba tó kóni mọ́ra ni, ọba tí ó kìí fojú ọmọ kékeré wo ẹni tó bá ti wà nípò bàbá rẹ̀, tó sì ṣe ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Bàbá wa Olúbàdàn, ẹni tó lẹ́sìn ni, tó dẹ̀ fi ìwà rere kẹ́sìn, ló dẹ̀ jẹ́ kí gbogbo àwọn èèyàn kan máa nà wọ́n lọ́gọ̀ọ́ ẹ̀. Àwa sọ pé bí wọ́n ti rí ó bá ń tí bọ́lọ́run ṣe fẹ́ kí ọmọ èèyàn ó jẹ́ nínú Alukoran orí 3 ẹsẹ̀ 144, 168, tọ́lọ́run ti sọ wípé àwọn tó bá já sí pé mi Ọlọ́run ni wọ́n ń sìn, tí wọ́n sì ń ṣe dáadáa láàrin àwọn ẹ̀dá yòókù, ẹ má rò pé tí wọ́n bá kú wọ́n ti kú, wọ́n kú, ọ̀dọ̀ èmi Ọlọ́run ni wọ́n wà tí wọ́n ń gbádùn, tí wọ́n wà ní gbẹ̀dẹ̀mukẹ́ nínú ìyọ́nú èmi Ọlọ́run ọba. Ẹ dẹ̀ rí wípé bàbá wa yìí náà, ìwà rere wọn, àwọn èèyàn sáà fi ń kí wọn ni látìgbà tí wọ́n ti kú títí di ìsìn, bí ó sì ti máa rí lọ títí láéláé náà nìyẹn.
Orúkọ tèmi ni Olóyè Adégbóyèga Adéòkè Bàdà Balógun ti Ìbàdàn land. Bàbá wa tó kú, Olúbàdàn Ajé Ògúnṣọ̀ one, bàbá ló jẹ́ fún gbogbo wa, ọba wa ni bàbá tó dẹ̀ fẹ́ràn àlàáfíà tí ò fẹ́ jàgídíjàgan ni bàbá wa. Kọ́lọ́un bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Our system is unique and is the envy of everyone around the world. And I can assure you, we will maintain it. We will maintain it at all costs because that is what the Ibadan people want and that is what the Ibadan people will get. That unique system must be maintained.
Tó fi kárí mọ́ọ̀mọ́ Ọ̀yọ́ Aláàfin wà ń dé gẹ́gẹ́ bí àfúrásì kó ṣe ka gbogbo wọn. Kí yín Ọlọ́run kó máa lékún ká. Kí n tó bẹ̀rẹ̀ wáàsí, ká kí ẹ̀yin ọ̀tọ̀kùn ìlú. Ẹni tí Ọlọ́run ní kó máa ṣe àkóso wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sí Olúbàdàn tí mo ń rí lọ́ọ̀ká mínísítà sí nǹkan kan láàrin yín bẹ̀ yẹn. Ẹni tó sì wá sojú Jagaban wọn, òun ni mo máa dákọ. Àwọn bí àdínì mo gba ọ̀dọ̀ Guinness wẹ̀, mo ti rí Wàsíù. Mo dẹ̀ rí àwọn kan tí wọ́n kàn da iwájú yẹn. Àwọn la fẹ́ bá ní Islam ó ní wípé wọ́n ìsá kòríà ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba tí wọ́n ń ké àti sí kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ sẹ̀mẹ̀dọ̀ ìrìnláyé ń bí àti lọ́run. Mo kí gbogbo yín látò wá pọ̀ lọ́dọ̀ yín kọjá kẹ́ ẹ bínú sí wa. Tí nǹkan kan kì í dẹ̀ gùn. Láyé bí ẹ̀sìn wọn ṣe fi kọ́ wọn pé kí wọ́n máa ṣe, àwa náà ní bí ẹ̀sìn wa ṣe fi kọ́ wa pé ká ọjọ́ kẹta. Gbogbo ẹ kọ́kọ́ fún láàyè kẹta lálá. Tá a bá rí ẹlẹ́sìn Christianity kan tàbí ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ kan tí ó wà láàfin, ó lọ sáàfin nítorí tó ká tó kú lójú ayé wọn, láti ìgbà tí wọ́n ti kú, wọ́n fi ìwà rere iye bàbá náà ni. Ìyẹn náà làbá wa kan ló fi sọ wípé kádìmá tàkà ó mú wà máa má tàtìmá kárí mú.
وبما قوم وما
Tí wọ́n fi lo ilé ayé tí wọ́n ti wá fàyè lẹ̀ wà máa má tẹ̀sí kárímù tó lè dá sí wípé àpọ́nlé wọn kò bá wọn kú, àpọ́nlé wọn ó tún sàn lọ ni, ó tún tẹ̀síwájú ni, bíi ti bàbá wa Olúbàdàn yìí. Ó ní tá a fi gbọ́dọ̀ má ké sáàrin yẹn, òun ni wípé wàá ṣàkọ́wọ́n wàhún fìnnẹ́sì àmúwátún zianun aw ansa'u. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan dẹ̀ ń bẹ láyé tó ṣe wípé ẹnìkan ò tiẹ̀ jí sòro wọn, ẹnìkan ò rí wọn. Irú bàbá tọ́lọ̀ ń fún wa nìyẹn. Al-Quran chapter 3 verse 168, tábà ń bá yín sọ̀rọ̀ ntẹ́ẹ̀fì máa. Ó ti dá báyẹn torí ó ti tó, ó ti tó o gẹ̀ẹ́tẹ̀. Kan tó kú lójú ayé wọn, láti ìgbà tí wọ́n ti kú, wọ́n fi ìwà rere iye bàbá náà ni. Ìyẹn náà làbá wa kan ló fi sọ wípé kádìmá tàkà ó mú wà má.